Hello gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, mo kí yín. Ọ̀rọ̀ kan ń gbé mi nínú tí mo dẹ̀ fẹ́ sọ, mo dẹ̀ máa sọ. Yorùbá ní wọn kì í sọ síbẹ̀ kọ́kọ́ síbẹ̀. Ṣé rí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ìkà, ìkà, alátẹnujẹ, olè, oníjẹkújẹ, oníjẹkújẹ, olè, ìkà nìyẹn. Tẹ́ ẹ̀ bá ń ṣe oníjẹkújẹ ìkà, ẹ̀yà á máa fún ọmọ Yíbò, ẹ̀ máa fún wọn lóyè, ẹ máa dá wọn lọ́lá. Fúlàní, ẹ fún wọn lóyè, ẹ máa dá wọn lọ́lá. Tọ́rọ̀ bá fẹ́ wá yíwọ́, ẹ wá máa claim pé ẹ ọmọ Yorùbá, ẹ ilẹ̀ Yorùbá, ẹ ọmọ Yorùbá. Ẹ wá máa wá àwọn tó máa kú fún yín. Orú ọba Èkó yẹn, ó yẹ kó ti kọ́gbọ́n lásìkò EndSARS. Tí ó bá ṣe pé oníjẹkújẹ ìkà ọba ni, ó yẹ kẹ́ ti kọ́gbọ́n láti gba EndSARS pẹ̀lú nǹkan tójú yín rí tó wá bọ̀ bàdílé yín yẹn. Ẹ̀ tuntun rẹ̀ bọ̀ nísìn. Ṣó yẹ yẹn olú ọba yìí ló ẹ̀kọ́ máa bá ń di òṣèlú? Wọ́n pè yín sí ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá, ẹ̀ jà fún òṣèlú lẹ́ ń jà fún, torí nǹkan tẹ̀ ń jẹ táwọn ọmọ yín lọ fẹ́ dà. Tí ò bá sípa ayé tó bàjẹ́ ni, ó yẹ kó mú yín lọ sí ìdógùn, kó bẹ́ẹ̀rì yín, kó pa gbogbo yín dànù, gbogbo yín pátápátá. Ìkà, ẹ nífẹ̀ẹ́ ọmọ ìlú rárá rárá, ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá rárá rárá rárá. Kò sífẹ̀ẹ́ Yorùbá lórí ẹ̀mí yín, ìfẹ́ olóṣèlú ló wà lórí ẹ̀mí yín. Ẹ jẹ́ kó yé yín o, ẹ jẹ́ kó yé yín o. One day, one day, ilẹ̀ máa mọ́ yín jọ̀kan, ilẹ̀ ó máa mọ́ yín jọ̀kan.